Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Àjíǹde Ìkíní. Àkọ́sórí wa la rí nínú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 6. Olùbùkún àti mímọ́ ni ẹni tí ó ní ipa nínú àjíǹde ìkíní náà, torí àwọn wọ̀nyí ikú èkejì kò lè ní agbára lórí wọn, ṣùgbọ́n wọn ó jẹ́ àlùfáà Ọlọ́run àti ti Kristi, wọn ó sì máa jọba pẹ̀lú rẹ̀ lé ẹgbẹ̀rún ọdún. Ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Ìfihàn orí 20, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 6. Mo sì rí àwọn ìtẹ́, wọ́n sì jókòó lórí wọn, a sì fi ìdájọ́ fún wọn. Mo sì rí ọkàn àwọn tí a ti bẹ́ lórí nítorí ẹ̀rí Jésù àti nítorí ọ̀rọ̀ Ọlọ́run, àti àwọn tí kò sì foríbalẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀, tàbí tí kò sì gba àmì rẹ̀ ní iwájú wọn àti lé ọwọ́ wọn, wọ́n sì wà láàyè, wọ́n sì jọba pẹ̀lú Kristi lé ẹgbẹ̀rún ọdún. Àwọn òkú yòókù kò wà láàyè mọ́ títí ẹgbẹ̀rún ọdún náà yóò fi pé. Èyí ni àjíǹde ìkíní. Olùbùkún àti mímọ́ ni ẹni tí ó ní ipa nínú àjíǹde ìkíní náà. Lórí àwọn wọ̀nyí ikú èkejì kò ní agbára, ṣùgbọ́n wọn ó jẹ́ àlùfáà Ọlọ́run àti ti Kristi, wọn ó sì máa jọba pẹ̀lú rẹ̀ lé ẹgbẹ̀rún ọdún. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àjíǹde kìíní jẹ́ àkórí tí a kì í sábà wàásù nínú ìjọ. Èyí sì jẹ́ ohun tó yẹ nítorí kì í ṣe ohun tí èyíkéyìí olùṣọ́-àgùntàn yóò rọ àwọn ọmọ ìjọ láti kópa nínú rẹ̀. Ó yẹ kí gbogbo ènìyàn ní àfojúsùn láti di ẹni ìgbàsókè nígbà tí Jésù Kristi bá dé láti kó àwọn àyànfẹ́. Àwọn tó kù lẹ́yìn ìgbàsókè ní àǹfààní tó kéré jọjọ láti dé ọ̀run rere. Nítorí náà yóò jẹ́ ìwà òmùgọ̀ láti fi ìgbàsókè tàfàlà. Àjíǹde kìíní jẹ́ àǹfààní ìkẹyìn tí a ó fún àwọn tó pàdánù ìgbàsókè. Lẹ́yìn tí ìgbàsókè ti ṣẹlẹ̀ tí aṣòdì sí Kristi ti gba ìjọba lórí ilẹ̀ ayé, yóò gbé òfin kan kalẹ̀ tí yóò kan dandan fún gbogbo àwọn ènìyàn ní ayé láti fi orí balẹ̀ fún ẹranko náà, kí wọ́n sì gba àmì rẹ̀. Àfiwé ni a fi kọ ìwé Ìfihàn. Nítorí náà má ṣe rò pé fífi orí balẹ̀ fún ẹranko náà túmọ̀ sí pé ẹranko náà yóò wà lórí ìtẹ́, a ó wá fi ipá mú àwọn ènìyàn láti forí balẹ̀ fún un. Èyí túmọ̀ sí pé a ó fi ipá mú àwọn ènìyàn láti gbọ́ràn sí ẹranko náà. Mo gbàdúrà pé ìwọ kò ní sí lórí ilẹ̀ ayé láti ní ìrírí yẹn ní orúkọ Jésù. Àwọn ènìyàn kan yóò wà tí yóò pàdánù ìgbàsókè tí wọn yóò sì pinnu láti má ṣe foríbalẹ̀ fún ẹranko náà tàbí gba àmì rẹ̀. A ó fi ìyà jẹ wọ́n ní gbogbo ọ̀nà láti ṣẹ́ wọn lẹ́yìn nípa ti ìmọ̀sílára, ètò ìṣúná, ti ara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó tún wá bani lẹ́rù jùlọ ni wípé á fẹ́rẹ̀ẹ́ jẹ́ pé gbogbo ènìyàn tó wà nínú ayé ni yóò máa sin ẹranko náà. Nítorí náà wọn yóò jẹ́ ẹni tó dá wà ní ayé tó rí rádaràda. Kò ní sí àwọn ìpàdé ìjọ tàbí àpéjọpọ̀ kankan nítorí á fẹ́rẹ̀ẹ́ jẹ́ pé gbogbo ènìyàn nínú ìjọ ni a ti gbà sókè. Kò ní sí olùṣọ́-àgùntàn láti lù wọ́n lọ́gọ ẹnu, bẹ́ẹ̀ ni kò ní sí arákùnrin tàbí arábìnrin láti fún wọn ní okun. Yóò jẹ́ àwọn nìkan lòdì sí ayé àti ìjọba òkùnkùn. Yóò sì le gan-an. Ọ̀pọ̀ àwọn ènìyàn tó pinnu láti má sin ẹranko náà yóò padà bọ́hùn tí wọn yóò sì parí sí ọ̀run àpáàdì. Àwọn tó bá dúró lórí ẹsẹ̀ wọn ni aṣòdì sí Kristi yóò bẹ́ lórí. Ṣùgbọ́n nígbà tí Jésù bá dé pẹ̀lú àwọn àyànfẹ́ láti ṣẹ́gun èṣù, yóò fún wọn ní àǹfààní mìíràn láti gba ìdájọ́, wọn yóò sì wà pẹ̀lú rẹ̀ láti jọba fún ẹgbẹ̀rún ọdún lórí ayé. Olùfẹ́, Jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi tí o kò bá tíì ṣe bẹ́ẹ̀, kí o sì farajìn fún gbígbé ní mímọ́ fún ìyókù ayé rẹ, torí nígbà tí àkókò rẹ láyé yìí bá tó tàbí nígbà tí Jésù bá padà dé, ìwọ yóò wà pẹ̀lú rẹ̀ láì nílò láti ní ìrírí wàhálà tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìgbàsókè. Kókó inú ẹ̀kọ́ yìí: rí i dájú wípé o fi ayé rẹ fún Kristi, ò ń bá a rìn pẹ̀lú òtítọ́ àti òdodo, pẹ̀lú inú mímọ́ àti ọkàn mímọ́ àti iṣẹ́ mímọ́, kí o lè ní ìrírí ìgbàsókè, kí o sì lè jọba pẹ̀lú rẹ̀ ní ìkẹyìn. Bí bẹ́ẹ̀ kọ́, yóò nira gidi láti dé ọ̀run rere lẹ́yìn ìgbàsókè. Bẹ́ẹ̀ sì ni ó jẹ́ ìwà aṣiwèrè láti pàdánù ìgbàsókè. Gbé ní mímọ́ nísinsìnyí láti lè ní ìdánilójú ayé rẹ ní ọ̀run rere. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 184 títí dé orin Dáfídì orí 106. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.